So lórí ọ̀rọ̀ tí Elma'i tó sọ nípa al-intikhabat, ó ní ká dìbò, al-intikhabat shirkun asgar li'annaha wasilatun ila shirk asgar. So ní pé ká dìbò, ẹbọ kékeré nítorí pé means tá fi débi ẹbọ kékeré ni. So àkọ́kọ́, a ti mix up láàrin wípé òkè o, a ti mọ̀ pé ìdájọ́ democracy, al-hukmu bi ghayri ma anzala Allah, so ṣírkù ni, kò dáa. So bó jẹ́ pé àwọn afáà tó mọ̀rọ́ tìbò wípé òkè o, àwọn wo ló jẹ́ ṣírkù ń bẹ, àwọn wo ni ò kí ń ṣe ṣírkù ń bẹ, kò ń ṣe bẹ́ẹ̀ lánàá. Ṣùgbọ́n ṣé tá a bá ti dìbò, so ó ti túmọ̀ sí wípé àwọn àdájọ́ tó fẹ́ lò yẹn, òun náà la faramọ́? Ṣó ti túmọ̀ síbẹ̀? So rárá, kò túmọ̀ síbẹ̀. So gbogbo yín náà lẹ máa ń lo àwọn àǹfààní tó wà lọ́ndà democracy. So tẹ́ẹ̀sì rí wípé ẹ̀yin náà ti ṣe al-hukmu bi ghayri ma anzala Allah, abẹ́ ti wá fákọ̀ rẹ̀, abẹ́ ti dunú sí. So tí nǹkan bá ṣẹlẹ̀, so ẹ lè fọlọ́pàá gbéra yín, àbí kẹ́ ẹ tún sùn ara yín sí kóòtù, tẹ́yìn náà lọ gba lọ́ọ̀yà, tóun táwọn náà lọ gba lọ́ọ̀yà. So eléyìí náà ń sìn, ṣé nǹkan tí lọ́ọ̀yà yẹn ó fi sọ̀rọ̀, àwọn ẹjọ́ tí ó mú wá, ṣé yóò dájọ́ pẹ̀lú ṣẹ̀ríà ni? Ṣe báwọn òfin àtọwọ́dá náà ni wọ́n ṣe kí ni wọ́n fi bákara wọn up? So àwọn òfin àtọwọ́dá náà ni wọ́n ń lò. Ẹ sì rí wípé ẹ̀yin náà ṣe kí ni, ẹ ti wá fákọ̀ òfin tó wà ní democracy. So báwo ni ká wá dìbò ṣe wá jẹ́ wípé a ti wá fákọ̀ òfin tó wà ní democracy? So ìdìbò ń sìn, result ni wípé ẹni yìí la fẹ́ kó ṣe kí ni, kó dórí oyè, torí pé a rí wípé àǹfààní wà níbi kó ṣe kí ni, kó dórí oyè. So wá jẹ́ wípé maslaha àmọ́ là ń ṣe kí ni, là ń wò, tàbí sọ pé ẹ jẹ́ ká dìbò. Ókè ń sìn, tá bá tiẹ̀ ní pé ókè káwa má lọ torí ẹ̀fẹ́ forí fagbọn. So ẹni tó ń wá fẹ́ lọ yìí, tó wá jẹ́ mùsùlùmí, tá a dẹ̀ ń ro kan wípé ó yẹ kóun lè ṣe dáadáa ń bẹ̀, so ẹ tí wá ní kò gbọdọ̀ lọ, a gbọdọ̀ support ẹ̀. Ókè, ṣé ká fọwọ́ lẹ́rán kí kèfèrí wà ń bẹ̀ ni? So kí ni ìdájọ́ kí kèfèrí gan kó máa rúlù àwọn mùsùlùmí? Kí ni ìdájọ́ rẹ̀? Kí ni ìdájọ́ ká wà ní ìlú tí wọ́n ti ń lo òfin tí wọ́n ń ṣe òfin Ọlọ́run Ọba? So gbogbo aláwa Nàìjíríà, kò wá sẹ́nì kankan nínú yín tó tiẹ̀ sọ́njọ́ kan wípé o dandan ni fún gbogbo mùsùlùmí Nàìjíríà kó ṣe kí ni, kó ṣe hijira kúrò ní Nàìjíríà, pé dandan ni fún wa láti kúrò ní Nàìjíríà ká wá lọ sí ìlú mi, torí pé wọ́n ṣe kí ni, wọ́n lo òfin tó yàtọ̀ sófin Ọlọ́run. So tẹ́yà bá ti wá lè rí wípé dandan ni fún wa láti kúrò Nàìjíríà yìí torí pé wọ́n lo òfin mi yàtọ̀ sọ́lọ́, á jẹ́ wípé mi bá bíà ọlá ẹ̀ gbọ́dọ̀ rí wípé nǹkan bá tún kọ́. So kò yẹ ká ṣe. So ẹ rí wípé bóyá necessity ni o, àbí pẹ̀lú díkan ó yẹ kẹ́ ẹ gbé Nàìjíríà, á jẹ́ pé tí ó jẹ́ kí ìlú tẹ̀ ń gbé yẹn náà kó rọrùn fún yín láti gbé, ẹ gbọ́dọ̀ ṣe kíni, ẹ gbọ́dọ̀ ṣe gbìyànjú lórí ẹ̀. So nínú rẹ̀ náà ní kẹ́ ṣe kíni, kẹ́ yan adarí tó bá ṣe kíni, tó dáa, tọkàn yín balẹ̀ lórí ẹ̀. So tọkàn yín balẹ̀ lórí ẹ̀. Ẹ̀ràn ọmọ iléèwé, àwọn òfin tó fi gbé kalẹ̀, òfin democracy náà ni. So university sẹ́ ń lọ, òfin democracy ni. Ẹlòmíín kódà ẹlòmíín ṣe ń lé PhD, ẹlòmíín ti gba PhD lọ́ndà òfin yìí náà ni. Ẹ wá rí wípé ah, ṣé under òfin kúfúrú òun lẹ ti fẹ́ ṣe kíni o, lẹ ti fẹ́ máa gba pálí, lẹ fẹ́ máa gba pálí? Bí kan jẹ́ sọ́ngbà kan wípé yẹn àwọn oyè yẹn, doctorate, oyè professor, wípé oyè kúfúrú ni, àwọn tí wọ́n jẹ́ kèfèrí lọ́gbẹ̀ẹ́ kalẹ̀. So gbogbo yẹn náà lẹ ti ń lé nsìn. So tó bá jẹ́ pé àwọn tó jẹ́ maslaha khassa, ẹ̀yin achieve ẹ̀, ẹ̀yin ṣe torí pé wò wípé àǹfààní wà ń bẹ̀ fún yín. So fàmí bàbí àwùlá, àwọn tó jẹ́ pé maslaha àmọ́ nǹkan, torí pé ìdìbò kò ń ṣe maslaha khassa, kò ń ṣàǹfààní èmi ni mo fẹ́ ráǹfààní bí pé mo dìbò, kò ń ṣe wọ́n ló fẹ́ ráǹfààní pé ó dìbò. So àǹfààní ìlú pátápátá ló fẹ́ ráǹfààní bẹ́ẹ̀ pé ah, ẹ má jà á ṣe olórí yẹn o. Tí aburú bá wà ńlẹ̀, àbáburú méjì wà ńlẹ̀, á ṣe kí ni, á wo èyí tó bá kéré jù ní aburú ni. So nartakib adnal mafasid, èyí tó bá kéré jù ní aburú láṣẹ kí ni, lágbélẹ̀. Tó bá bá àwọn kèfèrí méjì ń sìn gan ló ń ṣe kí ni, ló ń dìbò, ló ń contest ń sìn, á wò wípé èwo ni ó dáa jù nínú wọn, èwo làǹfààní ó jẹ́ lára àǹfààní bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mùsùlùmí, èwo là ní ráǹfààní bẹ́ẹ̀. Tó bá dẹ̀ pé mùsùlùmí méjì náà ni, á wò wọ́n wípé èwo gan láti kí ni, lára àǹfààní bẹ́ẹ̀ ni ó wúlò fún ìlú, ni ó wúlò fún mùsùlùmí, kódà kó jẹ́ mùsùlùmí àti kèfèrí. So ojúṣe wa ni láti yan olórí, torí pé Ọlọ́run Ọba gẹ́gẹ́ bó ṣe dá ọmọnìyàn, òun náà ni pé a gbọ́dọ̀ ní ẹni tó jẹ́ olórí láàrin wa. Tá a bá ti ní olórí, àlámọ̀rí wa ó dàrú. So wa náà wà béèrè lọ́wọ́ wípé ǹjẹ́ a lè yọnu sí kí Nàìjíríà yìí wà, kí ìlú yìí wà láìsí olórí ńbẹ̀? Kò sẹ́ni tó yọnu sí. So a wá lè change òfin tí wọ́n lò ńbẹ̀. So a tún wá lè yan olórí. So níbo ni? So irú ìdájọ́ wo ni, irú result wo gan la ń sọ̀rọ̀ nípa rẹ̀? Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yíyàn, sọ̀rọ̀ yẹn ò yíyàn, torí pé ká ti assume wípé ìdájọ́ yẹn wá rinlẹ̀ wípé gbogbo èèyàn gbọ́dọ̀ dájọ́, gbogbo èèyàn gbọ́dọ̀ lo, gbogbo èèyàn gbọ́dọ̀ dìbò. Ẹ dákun, ṣé ìtumọ̀ rẹ̀ kọ́ ni wípé a ti sàlámà òfin wa, a ti sàlámà àlámọ̀rí wa fún àwọn kèfèrí ni nígbà tí ẹni gbogbo mùsùlùmí gbọ́dọ̀ dìbò? So ìsàlámà àlámọ̀rí rẹ̀ fún kèfèrí gan, kí ni ìtumọ̀ yẹn? Dọ́wà ńlá ló bá Ìsìlámù nìyẹn. Kódà humiliation ni, ìtìjú sì ló jẹ́ fún Ìsìlámù wípé ah, àwọn mùsùlùmí pẹ̀lú percentage wọn bí wọ́n ṣe pọ̀ tó Nàìjíríà yóò wá jẹ́ wípé àwọn kèfèrí lọ́tún overrule wọn, àwọn kèfèrí lọ́wọ́ ńlá lé wọn lọ́wọ́. Tó bá padà wá yáńkọ́, àwọn nǹkan tẹ̀ ń ṣe nírọ̀rùn tẹ́lẹ̀ wọn ní jẹ́ kẹ́ ṣe. So bá a ṣe wà yí gan, bóyá pé percentage wa pọ̀ ju percentage àwọn yòókù lọ, tòun ti bẹ́ẹ̀ náà wọ́n sì fọwọ́ rẹ́ wa mú, torí pé alágbára tó ni. Ẹ wá sọ pé mùsùlùmí ò gbọ́dọ̀ máa wá power, mùsùlùmí ò gbọ́dọ̀ máa wá gbá wa, kí wá ní ká wá ọ̀lẹ́ ní ká wá bí. So ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ wúlò rárá kíyàn sọ wípé intikhabatu ṣíríkù asgaru. Báwo lẹ ṣe ṣe tàṣílù rẹ̀ gan? Kò yé wa. Tí intikhabatu bá ti jẹ́ ṣíríkù asgaru, á jẹ́ wípé kẹ́yìn náà gba lọ́ọ̀yà, ṣíríkù ni o. Á jẹ́ pé kẹ́ ẹ lọ léèwé lọ́ndà òfin yìí, ṣíríkù ni. Á jẹ́ pé kẹ́ ẹ gba pólísì, ọlọ́pàá, ṣíríkù ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà. Àwọn àǹfààní tẹ̀ ń rí, àwọn gbogbo àwọn nǹkan tó fi yìí gbé kalẹ̀, á jẹ́ pé kẹ́ ẹ achieve nǹkan, ṣíríkù ni. So tí ẹ bá ti wá lè avoid àwọn nǹkan yẹn, á jẹ́ pé lẹ́yìn náà nǹkan mi bá bíà ọ̀la masla àmọ́ sèré a máa ń tì síwájú masla àkọ́sọ̀ ni. Ṣùgbọ́n kọ́lọ̀ kó ṣàánú ẹlòmíì. So àwọn nǹkan tó jẹ́ pé wọn kò wà practicable, mi mọ̀ bí àpò ìbẹ̀rẹ̀ o. So àwọn nǹkan tó jẹ́ pé kò ṣeé lò, àwọn nǹkan yẹn náà ni ó máa rán ní mọ́. So nígbà tí wọ́n wá jáde ní sìn tó ń sọ pé kíní kan ká dìbò, ṣíríkù asgaru ni. So ta lẹni tó pèsè ẹlẹ́nu bẹ́ẹ̀ náà àwọn olùmọ̀? Níbo ló ti, báwo ló ṣe tiẹ̀ débi ìdájọ́ yẹn gan, kò yé wa. So ẹni tó jẹ́ àgbà àfa olùmọ̀, wọ́n ń sọ̀rọ̀, ìwọ wá ní ìsọkúsọ lọ́sọ. So tó bá tiẹ̀ fẹ́ sọ wípé òkè o, a fẹ́ ṣe ìjíròrò, àwọn tí wọ́n jẹ́ olùmọ̀ fẹ́ ṣe ìjíròrò nípa ọ̀rọ̀ ẹ̀sìn o, báwo la fẹ́ fi ọ̀rọ̀ múlẹ̀ o, ṣé wọ́n pè é sí ni? Wọ́n lè pè é sí. So torí pé wọ́n náà ti wá ní followers, ìwọ náà ti wà lórí Facebook, àwọn èèyàn ti mọ̀ ẹ́ lọ́tún lọ́sì, ìwọ náà ti wá sọ̀rọ̀ ẹ̀ di bàbàrà nínú ẹ̀sìn. A gbọ́dọ̀ mọ level wa, a gbọ́dọ̀ mọ limitation wa, limit wa. So a gbọ́dọ̀ mọ boundary wa. So eléyìí tá a bá ti mọ̀, a máa ṣe kí a máa dẹ̀sìn rónì lórúkọ wípé afẹ́fẹ́ sì ṣe. So àwọn masáìlì kan wà lẹ́gbẹ̀ẹ́ kéèyàn dákẹ́ jẹ́jẹ́ ni, kó má wulẹ̀ sọ̀rọ̀ pa, torí pé o mọ tó sọ mbẹ̀, ìtara òràn.
Ẹyin táwọn àfáà kan sọ lélẹ́yìí, ó kóná wà dákẹ́ ni. So tó bá jẹ́ pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ sìn yìí, tó bá jẹ́ pé lóòótọ́ kò ń ṣe pé o fẹ́ dẹ́sìn, tó bá jẹ́ pé lóòótọ́ o ò fẹ́ sọ tọ́lọ́hun sọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ kí ẹ̀ mọ̀, personal interest wa ni. So ọ̀rọ̀ lórí pàfẹ́ àtàkì àwọn kan ni. So kọ́lọ́run bá subhanahu wa ta'ala kó ṣàmì nìkan kan wá látòbí Ọlọ́run.